Igbá ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Ìbàràpá Voice Radio, òkè téńté ló wà.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí òun bẹ́yẹn ò bá rìnrìn ó jẹ́ ọ̀pọ̀ òun rìnrìn ní. Ìbàràpá Rédíò ẹ̀jẹ̀ àgbàdé fẹ́ni tádéyẹ o bọ́mọ ẹni bá dá ẹ̀jẹ̀ àwìn. Ìbàràpá Rédíò akọ́gun ìkànnì láàrin ẹgbẹ́ rẹ̀ tó kù o. Ìròyìn tí ó lẹ́jà ń bá kan nú Ìbàràpá Rédíò lẹ́tí lè gbọ́. Ètò lọ́lọ́kan òjọ̀kan àgbọ́mọ̀lẹ́ lọ. Eré ìdárayá ń kọ́, ètò àṣà àti ṣe lóríṣiríṣi o. Mélòó láòkànú èèyàn àdìpẹ̀lẹ̀ òun. Ìbàràpá Rédíò ẹ̀yẹ tí ó dorí kodò bí àdán ò sí ń gbó òun. Wọn kàn ń bọ̀ yá ajá ní Ṣàngó lónìí iṣẹ́ rẹ̀.
There's been a lot of toasting, lots of guys have been up to her, but she told them she was waiting for the one that God was sent to fulfill a kind of craving, a special kind of loving, one with lot of understanding. Come rain, come shining. People started to say that she wanted more than a Mr. Right. All that she wanted was a man that sees the light. They say she's a fool for being uptight, when all that she wanted is good love, not be fight. Special kind of girl, hard to come by. This kind of girl I want to make my wife. You're the one, say no more. Don't bother about what the people say, 'cause I say, every time that I look into your eyes, I see fire in there. Fire. And if you look into my eye, you see desire in there. Desire. Well, if love is a crime, then I want to be wanted. Said if love is a crime, I'm willing to be haunted. Got a lot of respect for you, 'cause your kind is so rare, so rare. It's kinda hard to imagine, but I know you're out there. You're out there. And if love is a crime, then I want to be wanted. If love is a crime, I'm willing to be haunted. She said to me, do you wanna be the last man standing? She said to me, do you wanna be the one that them complimenting? Oh yeah, girl, I wanna be your beginning and your ending. Oh, I wanna be the only one that you be sending. I can't believe she's still a virgin. Lots of guys have been up to her, but there was no compromising. She be strong, she be keeping herself until the day of her wedding. Under the right ceiling, with the right person, a person deserving of a special kind of loving. Every time that I look into your eyes, I see fire in there. Fire. And if you look into my eyes, you see desire in there. Desire. And if love is a crime, then I want to be wanted. Said if love is a crime, I'm willing to be haunted. Hey, I got a lot of respect for you, 'cause your kind is so rare, so rare. It's kinda hard to imagine, but I know you're out there. You're out there. And if love is a crime, then I want to be wanted. Said if love is a crime, I'm willing to be haunted. So keep the fire burning. Keep the fire burning, burning, burning. Fire burning. Keep the fire burning. Keep it burning, burning. Keep the fire burning, burning, burning. Fire burning. Keep it burning. Keep it burning. If love is a crime, then I like to dey go jail. I said if love is a crime, then I prefer to dey stay jail. Yeah.
Yes, let's keep the fire burning. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba ìfẹ́, ọba tó jẹ́ pé ó ṣẹ̀dá ayé pẹ̀lú ìfẹ́, ọba tó fi tí ń jẹ́ ìbùkún sínú ìfẹ́. Ibi tí ìfẹ́ bá wà, ibẹ̀ ni ìbùkún Ọlọ́run ọba wà. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run ọba, ọba ìfẹ́, ọba tó jẹ́ wípé ó fi ìbùkún sí inú ìfẹ́. Orúkọ Ọlọ́run ọba, ìkan lára àwọn orúkọ Ọlọ́run ọba tó ga jù, òun náà ni ìfẹ́. Ibi tí ìfẹ́ bá wà, ibẹ̀ nìyọ́nú Ọlọ́run, ibẹ̀ nìbùkún Ọlọ́run ọba wà. Ọlọ́run á tún ti dé lónìí o láti wá jẹ́ṣẹ́ ìwọ Ọlọ́run ọba. Iṣẹ́ rẹ, iṣẹ́ ìfẹ́ ni. Ètò yín, ètò wa, ètò Paradíṣe Ìfẹ́, òun ló tún ti bọ́ sórí agbágbé, tó ti bọ́ sórí afẹ́fẹ́. Ìkànnì Ìbàràpá la wà o, tá a ti ń polongo ìfẹ́. Ẹ lè wò wá lórí Facebook, Ìbàràpá Live la wà lórí Facebook. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní a wà lórí TikTok tèmi gangan fúnra mi, Bravo Lee Àgídìgbò, that's Bravo Wonderly lórí TikTok. Ẹ̀ ń bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, tẹ̀ ń jẹ́ gbádùn ètò yìí, ẹ máa gbìyànjú láti share ẹ̀, torí tí wọ́n ń pè nífẹ̀ẹ́, òun ni nǹkan tó jẹ́ pé téèyàn benefit, téèyàn rí ìwúlò níbẹ̀, tó sì ń fẹ́ kí ẹlòmíì náà rí ìwúlò. Tí wọ́n ń pè nífẹ̀ẹ́ nù. Kò sí nǹkan kan tó ń jẹ́ ìfẹ́ láì ṣe wípé téèyàn fẹ́ fúnra rẹ̀, èèyàn fẹ́ fún ọmọlàkejì ẹ̀. And like I always say, this is a premium content that you can't just afford to keep to yourself. Ẹ gbìyànjú láti share ẹ̀ fún àwọn èèyàn tó pọ̀. Bá a ṣe ń ṣe ètò yìí létò àbínibí wa tó jẹ́ èdè Yorùbá, bẹ́ẹ̀ náà la tún ń sọ lédè fínrínfíntín, èdè àwọn òyìnbó, bẹ́ẹ̀ la ṣe ń sọ káàkiri. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìfẹ́ gangan fúnra ẹ̀, wọ́n ní universal language ni, èdè tó kárí ayé, tó kárí oko ni. Kódà gan ẹni tí ò lè sọ̀rọ̀, ó mọ ohun tó ń jẹ́ ìfẹ́. Ìfẹ́ jẹ́ èdè kan tó jẹ́ pé tí Yorùbá bá fi hàn Yíbò, tí Jámánì tó fi hàn elédè Gẹ̀ẹ́sì, kódà gan bí wọ́n ṣe gbọ́ èdè ara wọn yé, ìfẹ́ á sì tún jẹ́ kán máa gbọ́ra wọn yé, torí ẹ̀ wọ́n ṣe pè ní universal language. So irú ètò báyìí tá a bá wá fẹ́ ṣe é, à á ṣe ni tó jẹ́ pé oníkálukú wa á lè mọ nǹkan gan pàtó tó jẹ́ pé à ń sọ̀rọ̀ lé lórí, tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So bẹ́ẹ̀ ṣe ń wò wá, tẹ́ ń gbádùn ẹ̀, tẹ́ ń gbọ́ wá, tẹ́ ń gbádùn ẹ̀, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa bá wa gbìyànjú láti jẹ́ wípé ẹ máa jẹ́ kí àwọn èèyàn tó súnmọ́ yín kan share ẹ̀. Please, what I'm saying in essence is share to as many people as you can. Orúkọ mi ni Abiola Ọládìtì Bravoli. Èmi máa ń sọ pé Bravoli tí kìí ṣe ṣìnà, àmọ́ tí máa ń tọ́ àwọn ọmọge sọ́nà lórí kí wọ́n má bàa ṣìnà. Orúkọ mi nìyẹn. Once again, I welcome you to your darling program, Love Paradise. This is a program where we explore the complexity of relationships and provide insights on how to build stronger and healthier connection. I am your host, Abiola Oladiti Bravoli, and on the show today, we're going to be diving into a topic, a quite interesting and logical topic for that matter. And what is this topic? It is between the hypergamy and hypogamy. Hypergamy and hypogamy. I'm going to try as much as I can to explain these two content. Like I always say, this is a premium content. It's just not a love or relationship program that is so common nowadays. This is a program that is research based. It is a research based program. It is a program that you can't really afford to miss. Beg your pardon. You can't really afford to miss this program. It's a program that you're going to benefit a lot from. Yeah. So it's one program that I have personally researched on. I asked questions. I contacted people that are really aged, people that have been into the business of loving for ages. I have contacted them, I've asked them series of questions. I have consulted Google, try to make as many research as I could, try to see those things that are really, really affecting relationship, either positively or negatively. So this program is not just a ordinary program. It's not just a program where I'll just set up a camera or just go to the studio and start saying things. We try to balance a lot of things. Nǹkan tí mò ń sọ ni wípé ètò yìí kì í kàn ṣètò kan ṣáá tó jẹ́ pé a kàn wò pé ká máa sọ nǹkan tó jẹ́ pé ó bá wa lẹ́nu. Ètò tó jẹ́ wípé a ṣèwádìí gidi gan kó tó di wípé a bẹ̀rẹ̀ ẹ̀ ni. A bá àwọn tó jù wá lọ tó jẹ́ wípé wọ́n ti wà nínú pé à ń ṣe òwò ìfẹ́, à ń nífẹ̀ẹ́ ara wa kó tiẹ̀ tó di pé wọ́n bírú wa ẹ̀, wọ́n ti wà ń bẹ̀. Àwọn tó jẹ́ wípé wọ́n ti relationship wọn, wọ́n ti sustain ẹ̀, a bá wọn sọ̀rọ̀, a bi wọ́n léèrè ọ̀rọ̀, wọ́n sì dá wa lóhùn. Kódà a tún gbé ìmọ̀ wádìí wa lọ káàkiri, lọ sórí ẹ̀rọ ayélujára láti wò wípé bó o gan ni wọ́n ṣe ń ṣe ètò ìfẹ́ yìí, bó o gan n ta fẹ́ treat lénìí, topic ta fẹ́ treat lénìí yìí, bó o gan ni wọ́n ṣe ń ṣe é. Ẹ̀yin n ta fẹ́ sọ lónìí ni làwọn òyìnbó ni wọ́n ń pè ní hypergamy àti hypogamy. Hypergamy and hypogamy. A máa tú sílẹ̀ tó fi jẹ́ wípé a máa mọ nǹkan tó jẹ́ wípé kí gan ni nǹkan yìí, ọ̀nà wo gan ni wọ́n ń gbà láti jẹ́ pé wọ́n ń affect day to day activities wa nínú relationship wa. Àwọn nǹkan tá a máa sọ ni. Àmọ́ ká tó di pé a máa sọ lọ jìnlẹ̀jìnlẹ̀, ẹ jẹ́ kí n ṣẹ́ omi mu díẹ̀ náà ká gbọ́ orin díẹ̀. Orúkọ mi ni Abíọ́lá Ọládìtì Brevoli. Ìkànnì Ìbàràpá la wà o. Ètò yín sì ni Paradise Ìfẹ́, Love Paradise. Ẹ jẹ́ ká ṣẹ́mi mu díẹ̀ náà ká gbọ́ orin kékeré. Ẹ̀yìn tá a bá padà dé, á wà á lọ sínú ètò nísànsàn. Ẹ ǹlẹ́ o, ẹ kú kalẹ̀.
More than a Mr. Right. All that she wanted was a man that sees the light. They say she's a fool for being uptight, when all that she wanted is good love, not be fight. Special kind of girl, hard to come by. This kind of girl, now him I want to make my wife. You're the one.
Anybody wey won't fight you, may they come, they already know. I'll be right beside you, like the wall of Jericho. They don't know, they don't know, they don't know what's going on. Monagiso, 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 my baby boo. I'll be a soldier for you. I'm getting better in Kung Fu. You should know I got you, and you don't need to got me too. I'll be right beside you in anything that you do. If you ever need saving, I will be running to you, running, running, running to you. I'll be running to you, running, running, running to you. Anywhere that you go to, running, running, running to you.
I'll be running to you, running, running, running to you. Anywhere that you go to.
When I'm looking for trouble, it's 'cause I know that I got you. One more bless everybody, oh oh, and it's because of your kung fu. And anytime that I'm out of control, you hold me down. You never, never let go. Yeah. Munagiso, oh, Munagiso, Munagiso, my baby boo. See all the battles you'll be fighting, and I'll be right there with you. I may be small, but I'm mighty, and I go run on for you. And anybody ways I be, yes, no be you call it I be alright. And if I ever need saving, I'll be running to you.
Running, running, running to you. I'll be running to you, running, running, running to you. Anywhere that you go to, running, running, running to you. I'll be running to you, running, running, running to you.
Will you wait for me? You go there for me.
Anywhere that you go to, you don't need to worry. Anything you want, I
Sun up to sundown, love you no go run down.
Hey, anytime you call on me, baby, I go answer.
Any other bagger, baby, you make them run away.
And if you want me, come into.
Yes, welcome back to your favorite program, Love Paradise, and we're live on Ibarapa Radio. That you can check us out on Facebook at Ibarapa Live. Please do well to share, and as well as on my own personal TikTok account, which is Bravo Wonderly. And please do well to share. We're on Radio Garden as well. You can listen to us via Radio Garden. Yeah, please. Thank you so much for staying by. And I said the topic that we're treating this today is what they call the hypergamy and hypogamy. So what we're going to be doing is what we mean by the terms hypergamy and hypogamy and how do they impact our relationships. So this is what we're going to be discussing. And ẹ kú ìkàlẹ̀ o, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ìkànnì Ìbàràpá la wà, ètò tẹ́ ń gbọ́ ní Love Paradise, Paradise Ìfẹ́, pẹ̀lú Abiola Ọládìtì Brevoli. Tí à ń gbé yẹ̀wò òun ni tí àwọn eléèbó ń pè ní hypergamy àti hypogamy. Kò sí Yorùbá ẹyọ kan tá a fi lè tú hypergamy àti hypogamy, àmọ́ á yàn ní bẹ́ẹ̀nbẹ́ẹ́, á tú palẹ̀ tó fi jẹ́ wípé yóò yé gbogbo wa pátápátá. So now, what is hypergamy? Let's start from hypergamy. Yeah, hypergamy is a practice of seeking a partner who is superior to one's in terms of social status, wealth, and other desirable quality. Let me come again. Hypergamy, it is a practice of seeking a partner who is superior to oneself in terms of social status, wealth, or other desirable quality. Yeah. In a nutshell, they will tell you hypergamy is a way to try to marry up. There is a way in which you can marry up. You can either marry up or marry down. And then I just define what hypergamy is now. It's an act of trying to marry up. That is, if you're seeking a partner who is superior than oneself in terms of social status, wealth, or other desirable quality. So people will tell you that you marry up. And actually, a lot of people, they have reasons for doing this, for seeking for a partner that is really higher than oneself in terms of the social qualities or the wealth. Yeah. But then It's going to be so narrowly minded of someone to say, okay, because I marry up, that I have avoided a partner that is not going to be a liability. Yes, it is really going to be so narrow-minded because the word liability is really, really wide. I hope you're really following this. Now, and on the other hand, hypogamy is a practice of seeking a partner who is inferior to oneself in terms of social status, wealth, or other desirable quality. That is, the hypogamy is the opposite of hypergamy. That is, when you marry up is hypergamy, and when you marry down, it is hypogamy. And then this can happen between, it can happen to either a guy or a lady. What I'm saying is that a lady can be an hypergamist. A guy can as well be an hypergamist. So if we are talking here today, we are not just focusing on a specific gender. So we are really talking both ways. So please kindly follow.
Anybody wey won't fight you, may they come, they already know. I'll be right beside you, like the wall of Jericho.
Ẹhẹ́n, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kalẹ̀. Ìyí tá à ń pè ní hypergamy, òun ni ká pè ní bíi àṣà tí àwọn kan ń dá, tí wọ́n wò wípé kí àwọn lọ fẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ju àwọn lọ, tó jẹ́ pé ó ju àwọn lọ nípa ká pé ìrírí ayé àbí ètò ìgbésí ayé, ká pé nípa ìfẹ́ àti àwọn nǹkan míì tó jẹ́ wípé ọkàn èèyàn máa ń fà sí, kí á lọ fẹ́ ẹnìkan àbí ká gbèrò láti fẹ́ ẹnìkan tó jẹ́ pé a mọ̀ pé ó jù wá lọ nípa ètò ayé, nípa ọrọ̀. Ó lè jẹ́ owó, torí n tí wọ́n ń pè ní ọrọ̀ ó jẹ́ nǹkan tó kẹnu gan. Ó lè jẹ́ owó náà ara ọrọ̀ ni. Kódà àwọn kan sọ wípé owó òun ló kéré jù nínú àwọn ìránṣẹ́ ọrọ̀, torí ìránṣẹ́ ọrọ̀ wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gidi gan. Àmọ́ ibi tó bá ti jẹ́ wípé òṣì ó ti mú wọn lẹ́wù, òun ni wọ́n ti máa ń jẹ́ pé gbogbo ọkàn wọn pátápátá orí owó ni wọ́n máa ń gbé sí. Ọrọ̀ ó jẹ́ n tó kẹnu gan, àmọ́ owó ló kéré jù nínú àwọn nǹkan tó jẹ́ ìránṣẹ́ ọrọ̀. Ní tí wọ́n fi lówó yẹn kéré ni wípé kò sẹ́ni tí ò lè lówó. Kódà gan kó jẹ́ wípé ẹni òun abunú ayé òun ọ̀run ni, ó lè lówó. Bóyá nínú kó lọ jí ni o, bóyá nínú kó jẹ́ pé ó jogún ni o, tàbí nínú kó jẹ́ wípé ó lu jìbìtì. Asára wọn ń jìbìtì tó jẹ́ wípé àwọn ni wọ́n ń wa mọ́tò dẹ̀ǹkùdẹ̀ǹkù káàkiri, kì í ṣe pé bóyá wọ́n lọ́pọlọ ju àwọn tó kù lọ. Ẹ̀hẹ́n. So nínú kéèyàn wá wò wípé olówó lòun fẹ́ fẹ́, tàbí ẹni tó rọrọ̀ lòun fẹ́ fẹ́, tàbí ẹni tó ní ìrírí ju òun lọ lòun fẹ́ fẹ́, nǹkan tí wọ́n ń pè ní hypergamy nìyẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni hypogamy. Ìdàkejì hypergamy òun ni hypogamy. Hypogamy ni kéèyàn wò wípé ẹni tóun fẹ́ fẹ́ o, ẹni tó jẹ́ pé kò tiẹ̀ tóun rárá lòun fẹ́ fẹ́. Ká pé tító nínú pé nípa ètò ìgbésí ayé, nípa owó, nípa ọrọ̀, tàbí nípa nǹkan míì tó jẹ́ wípé ọkàn máa ń fà mọ́. Ẹ̀hẹ́n, hypogamy nìyẹn. Mo rò pé a ti fọ́ àwọn kinní ìwẹ́wẹ́, ó sì ti yé wa. Àmọ́ kó tó di pé a mọ̀ tẹ̀síwájú, a ní tó pọ̀ láti sọ lórí àwọn nǹkan yìí, àti pé àwọn ọ̀nà wo gan-an ni hypergamy àti hypogamy ló fi ń jẹ́ pé ó ń affect relationship wa.
Bó o la ṣe lè ṣe tó fi jẹ́ wípé ìwà ọ̀kánjúà wa kò ní ba ètò ọjọ́ ọ̀la wa jẹ́? Bó o la ṣe lè ṣe àwọn nǹkan yìí la máa fọ́ wẹ́wẹ́, àmọ́ wọ́n ti ń pè mí pé kí n jẹ́ ká lọ sójú ọjà. So let me go pay some bills. So after coming back, we are going to explain this in a vivid details. So please stay tuned and stay by while I quickly go pay some bills. Thank you. God bless you.
Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ìgbádùn orin àti eré ìdárayá, Ìbàràpá Rédíò, rédíò tí ò láfiwé.
Ẹ bá mi kì í, ẹ bá mi kì í, ẹ bá mi kì í, ẹ bá mi kì í.
Bàbá Tóyìn, mo mọyì olólùfẹ́ mi, mo sì fẹ́ kí i, mo mọyì ẹbí mi, mo sì fẹ́ kàn sí i. Báwo ní tí wàá ṣe tá yóò gbọ́ tóun ó sì mọ̀ bó ti ṣe pàtàkì sí mi sí?
Mákọ̀wé ìdààmú sọpọlọ. Gẹ́gẹ́ bó ti ṣe mọ̀ pé gbígbóhùn ẹ̀yin olólùfẹ́ wa làrókò dògiri wa. Iléeṣẹ́ rédíò Ìbàràpá ti ṣàgbékalẹ̀ ètò kan tá a pè ní Bámikẹ́bì Mi. Ètò kan àrà ọ̀tọ̀ tí iléeṣẹ́ rédíò Ìbàràpá ṣàdáyanrí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yìí àti lókè òkun. Tẹ́ ẹ fẹ́ kàn sí ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Bí yóò ti máa jẹ́ gbígbé sáfẹ́fẹ́ ní gbogbo ọjọ́ Tuesdays, Thursdays àti Saturdays ní déédéé agogo 6:30 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́.
O ṣeun bàbá Tóyìn, báwo ní tí wàá rìn?
Ó lè kàn sí wọn ní iléeṣẹ́ wọn eléyìí tó ń bẹ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò, Àgídìgbò bus stop, Ìwó Road, Ọjọ́ Expressway, Ìbàdàn, láti lọ ra káàdì ìkíni tìrẹ pẹ̀lú owó 1,000, ₦1,000. Ó lè pè tàbí kí o fi àtẹ̀ránṣẹ́ WhatsApp sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09020238226.
₦1,000, òòó, èyí tún dára o, ẹbí mi jù bẹ́ẹ̀ lọ sí mi.
Bámi kẹ́bí mi, mo kí yín, mo kíra mi.
Ẹ bá mi kì í, ẹ bá mi kì í.
Property Now Now láti ń talé, Property Now Now láti ń talẹ̀. Oríyọmí Hamzat ló ní kí ẹ wá.
Property Now Now, ilé-iṣẹ́ ẹlẹ́yinjú àánú tó ṣe fọkàn tán níbi kábánitalé, kábánitalẹ̀ àti gbogbo yòówù tí ẹ bá fẹ́ tà. Bó ṣe mọ́tò lẹ́fẹ́ tà, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ là tún bá ní ralé, bá ní ralẹ̀ nílé iṣẹ́ wa tí kò sì sí wàhálà ọmọ nílẹ̀ níbi ilẹ̀ tí ẹ bá rà. Àǹfààní kan tún wà tí a ti pìyàmọ́ kalẹ̀, eléyìí tí a ń pè ní máa dàbí àjọ. Èyí ni yóò fún ọ láàyè láti máa san owó ilé tàbí ilẹ̀ tí o bá fẹ́ rà díẹ̀díẹ̀ tí wọn náà ó fi di latest landlord. Ṣé o tún wá rí pé ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Property Now Now? Òtítọ́ ọdún ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn àti orúkọ tí ò lábàwọ́n rí, Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amusa, tí wọ́n jí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Property Now Now. Ìwọ náà kàn sí iléeṣẹ́ Property Now Now lónìí kó bá wọn olóríire kọ́wọ́rìn. Iléeṣẹ́ wọn wà ní Ìwó Road, Ọjọ́ Expressway, Àgídìgbò bus stop, Ìbàdàn. Ẹ̀lú wọn ní 07047008877. Property Now Now lónìí, ẹni mọ̀nà ni ó tẹ̀lé, má bà sọ́wọ́ súrẹ̀ ń bájà.
Àkànjí, ìjà mi lòún wá. Bó o bá wá wájà mi, àìsí lè mi lójú gbàsọ mi faransọ yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn fèjìká dá dúró sàpò kẹ̀ǹbẹ̀ sọ ní darúgbó ọjọ́ tí mo sì júwe ògbóǹtarìgì akọ́ṣẹ́mọṣẹ́ aránṣọ tí sàgbàdọ́mọdé níbi ká gbẹ́sọ sí ni lọ́rùn rírẹ̀ kété. Má bínú, ọ̀rẹ́ mi. Sọ ti wá gbọ́ pé Surprise Fashion Designer lògbóǹtarìgì ojúlówó aránṣọ tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà níbi káránṣọ tó gbé sí ọ̀nà àrà sí i lọ́rùn múni wuyì láwùjọ. Gbogbo ẹ̀yin aláyẹyẹ gbogbo bí ìgbéyàwó àtonírúurú ayẹyẹ tẹ́ ẹ fẹ́ ránṣọ lọ́lọ́kan òjọ̀kan, ẹ kàn sí Surprise Fashion Designer lónìí nínú Ọ̀làjú Shopping Complex, Géètì Ìbàdàn. Bẹ́ẹ̀ tún lè bá wọn dòwò pọ̀ lórí ìtàkùn ayélujára www.surprisefashion1.site.live. Bẹ́ẹ̀ lẹ́ tún lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07055217412, 07055217412. Surprise Fashion Designer, ògbóǹtarìgì aránṣọ fún gbogbo ọ̀tọ̀kùlú èèyàn.
Ó dé, Ìbàràpá Rédíò wọ̀lú. Ó fẹ́lẹ́lẹ́ bí afẹ́fẹ́ àlàáfíà, rédíò tó ń jà fún ìṣọ̀kan wọ̀lú. Gbọ́ kínú rẹ̀ ó dùn, gbọ́ kára rẹ̀ ó gbá yágíyágí.
Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
Star Plus. Suki. Nakaya. When I said to you that I never wanna love another woman, girl, it was true. So true, I meant to marry you.
When I did, I was the one to take care of you, for you. Now you say you wanna leave me, girl. When around you I have built my world. Whatever you heard about me, baby, it's definitely crazy. Please give me one chance to show.
Olúfúnmi o, má pa mí lẹ́kún o. Olúfúnmi lọ́lá. Má ṣe fi mí sílẹ̀ láéláé. Dúró tì mí o. Olúfúnmi o.
Ooh, baby.
Olúfúnmi o, má pa mí lẹ́kún o. Olúfúnmi lọ́lá. Má ṣe fi mí sílẹ̀ láéláé. Dúró tì mí o.
Tì mí o.
Olúfúnmi o.
Ooh, baby.
Girl, I wait for you. And I know I never love another woman, no one can do. But you, I pause my heart for you. When you come home, you be the one to make it move. Only you. But before you finally leave me, girl, think about what you do to my world. Whatever you do to hurt me, baby, it's gonna drive me crazy. Please give me one chance to show. Má pa mí lẹ́kún. Please don't make me cry. Oh, baby. Má ṣe fi mí sílẹ̀ láéláé. Dúró tì mí o. Stay, girl. Oh, baby. Má pa mí lẹ́kún. I'm calling you, girl. Má ṣe fi mí sílẹ̀ láéláé. Dúró tì mí o. Stay with me. Olúfúnmi o. My baby.
Come on, girl. And you could be the one to make me smile. You could be the only one to make me wanna have a child. You could be the one I take on a date down the aisle and be the first and the last girl to become my bride. You could be the one to make a fool of me. Or you could be the one to be confusing me. Or you could be the girl in the world that I know through the rough times gonna stay true to me. You could be my Juliet. I may not have his looks, but I will still be your Romeo. You could be my princess. I'll be a charming prince at the service of only you. That's why I never wanna love another woman. That's why I know I'll never love another woman. That's why I can never love another woman.
Yeah, thank you so much for joining us. Shout out to you, Holly B. Thanks a lot for trying to conduct people out there. And shout out to Akanbi Abib. Thank you so much. Thanks a lot. You guys, you really mean the what to me. Yes. I really don't take this love for granted. Thank you. God bless you. So we've defined the word hypergamy and then hypogamy. We've defined that. So why do people engage in hypergamy or hypogamy? Why? We really need to ask why. Yes. Why do people engage in this? Is it about security? Is it love? Is it about love or something else entirely? So we need to explore these qualities and more in our discussions today. So we're trying to see why people really engage in this thing. Is it about love? Is it about the security? So we really need to know. We need to know why people really engage in this. And now, like I said, we define the both, and let's talk about how this practice can affect our relationships. Kí ló fà á táwọn èèyàn fi ń ṣe hypogamy and then àti hypergamy? Kí ló fà á tí wọ́n fi ń ṣe é? Ṣé nítorí ìfẹ́ ni wọ́n fi ń ṣe ni àbí torí ìdáàbòbò? Torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ pé àwọn nífẹ̀ẹ́, ọ̀pọ̀lọpọ̀ ó wọ́n nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ nítorí ìfẹ́, ó wọ́n gidi gan nínú àwọn èèyàn tó nífẹ̀ẹ́ nítorí ìfẹ́. Àmọ́ kí ìtumọ̀ ìfẹ́ òun gan ni kéèyàn nífẹ̀ẹ́ torí ìfẹ́. I love you completely without expecting anything in return. Ní tí wọ́n ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti pollute ìfẹ́, wọ́n ti pollute ìfẹ́. Àwọn èèyàn ti ń nífẹ̀ẹ́ torí oríṣiríṣi nǹkan. Àwọn èèyàn nífẹ̀ẹ́ torí security.
Àwọn èèyàn nífẹ̀ẹ́, ó lè jẹ́ financial security, ó lè jẹ́ anything, pé ẹ̀yin káyé mímọ́ sá ti bàjẹ́. Wọ́n ti gbàgbé pé ọba tó jọba ìfẹ́, òun ni ò jẹ́, ni ò kì í jẹ́ káyé èèyàn ó bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wò wípé owó ni ò ń jẹ́ káyé ó bàjẹ́, ni ò ń jẹ́ káyé èèyàn ó bàjẹ́. Àìmọyemọye àwọn èèyàn, èmi ti mọ àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní owó, tó jẹ́ pé bí wọ́n ṣe pokùnso ni wọ́n ń wá, tó jẹ́ pé gbèsè ayé ti sú wọn. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé owó, wọn á wa mọ́tò dẹ̀ǹkù lọ sórí Third Mainland Bridge, wọ́n lọ bẹ́ sínú ẹ̀. Àìmọye ẹni tó lówó tó jẹ́ pé wọ́n wò pé bóyá torí pé àwọn ò ní ìfẹ́, àwọn ò ní olólùfẹ́, tó jẹ́ pé wọ́n á kàn wò pé àwọn fẹ́ gbé nǹkan jẹ. Àmọ́ ibi, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ibi tó bá ti jẹ́ wípé òṣì, kí wá ṣe òṣì àìrówó náà nìkan, òṣì ọpọlọ wà tó jẹ́ pé táwọn olóyìnbó máa ń pè ní poverty of the mind, tó jẹ́ pé ó ti gbilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń wò pé olówó ni ó so ohun gbogbo tán. Wọ́n wò pé olówó ni ó so ohun gbogbo tán. Ó jẹ́ pé kán tó lè bọ̀wọ̀ fún yàn, àfi kẹ́ni kí wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó lówó kó tó di pé wọ́n fún ní tó yẹ kí ọmọ èèyàn kó fún ọmọ ènìyàn. Some people are only human when money is involved. They are only human when money is involved. So take money away, some people are very inhuman. A lè fi gbogbo ara bú wọn. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ìdàgbàsókè wọn ọ̀tọ̀, ìdàgbàsókè wọn ọ̀tọ̀, wọ́n dàgbàsókè láwùjọ àwọn ẹlẹ́kọ̀ọ́, wọ́n dàgbàsókè láwùjọ àwọn ẹlẹ́kọ̀ọ́. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé owó òun ló jẹ́ wípé òun control ìgbésí ayé wọn, owó ló ń darí ìgbésí ayé wọn. Nírú àwọn ẹni yìí, a lè fi gbogbo ara sọ pé wọ́n ráyé wá. A lè fi gbogbo ara sọ pé wọ́n ráyé wá. Àmẹ́ni tó bá jẹ́ pé ó ní ọkàn ìfẹ́, tó jẹ́ pé ìfẹ́ and heart of being human ní nǹkan tó gbé ìgbésí ayé ẹ̀ dúró lé lórí. Irú ẹni hun, àwọn ẹni hun ni wọ́n ka, ni wọ́n máa ń sọ wípé kàkà kí ọmọ olóore kó jìn sí kòtò, pé mọ̀nàmọ́ná yóò tanná mọ́lẹ̀ sí ẹ. Ní báyìí, ẹ jẹ́ ká wò ó pé kí gan ìdí táwọn èèyàn tó fi jẹ́ wípé wọ́n máa ń engage ara wọn nínú act of hypergamy and hypogamy. So we've defined it, and then let's see the impact in their impact in our relationship as well. So can hypergamy lead to feeling of insecurity or inadequacy in a partner? Hypergamy, ẹni tó jẹ́ wípé ẹni tó fẹ́, torí wípé ó wò pé ó marry up ni, ẹ jẹ́ á mú bá ń pẹ́ ẹni yẹn ó marry up ni. Ṣé ẹni tó jẹ́ wípé ó fẹ́ yẹn, ṣé irú ẹni yẹn, ṣé kò ní máa ní feeling insecurity tó bá jẹ́ wípé wọ́n fẹ́ ẹni tó jẹ́ pé professor ni, àbẹ́ni yẹn tiẹ̀ jẹ́ ó ní PhD, ó wá lọ fẹ́ ọmọ obìnrin tó jẹ́ pé kò kà jùwé mẹ́fà lọ, pé bóyá ata ni wá ń tà? Ọ̀tọ̀ ní kéèyàn kàwé o, ẹ má, because tá a bá ń sọ̀rọ̀ education, ní tó yẹ kí education yẹn kó bí sínú gbèsè ọyẹ ọmọ ènìyàn, òun ni ìwà ìlàjú, ìwà pé èèyàn lajú. Nǹkan pàtàkì tí wọ́n ń pè ní pé èèyàn lọ sílé ìwé tó máa ń bí sí ìgbésí ayé ọmọnìyàn nu. Àmọ́ ẹni tó bá jẹ́ pé ó lọ léèwé tó jẹ́ wípé kò tún wá lajú, àìmọye àwọn èèyàn ni wọ́n lọ léèwé tí wọ́n lajú. Irú àwọn ẹni hun, iléèwé tí wọ́n lọ kò nílapa dáadáa nígbèsí ayé wọn nìyẹn. Àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé wọ́n lè má kàjùwé mẹ́fà yẹn lọ, tó dẹ̀ jẹ́ wípé ìwà ọ̀làjú wọn ó máa ń surpass ẹni tó lóun ní PhD gan. Torí ẹ̀ ní Yorùbá ṣe máa ń sọ wípé onírìn àrè pé ó kọjá oníwèé mẹ́wàá, pé onírìn àrè kọjá oníwèé mẹ́wàá. Torí ẹni tó ń rìnrìn àrè, ìrìn àrè yẹn ò ń ṣe ọ̀rọ̀ bàjẹ́ o. Ẹni tó jẹ́ pé ó ń rìnrìn àrè lẹ́ni tó jẹ́ pé ó ń lọ káàkiri, ó ń lọ, ó ń rí oríṣiríṣi àwọn èèyàn, ó ń bóríṣiríṣi àwọn èèyàn lò. Even kẹ́ni ó mọ̀ ka ìwé jùwé mẹ́fà lọ, tàbí kó mọ̀ tiẹ̀ kàwé rárá, ẹ rí wípé ìlápa ẹ̀ ó máa ju ẹni tó lóun ní BSc lọ.
Tó dẹ̀ jẹ́ wípé kò kúrò níbi wọ́n bí sí. Ẹ̀kọ́ là ń gbìyànjú àti kọ́ra wa o. Ẹni tó jẹ́ wípé kò ka ju ìwé márùn 10 lọ àbí ìwé 6 lọ, primary school, tó dẹ̀ jẹ́ wípé òun ń lọ káàkiri, bó ṣe ń kúrò ní ilẹ̀ Yorùbá ló ń lọ ilẹ̀ Haúsá, ló ń lọ ilẹ̀ Yíbò, bó ṣe ń kúrò ní Nàìjíríà ló ń lọ Kotonu, ló ń lọ Mali, ló ń lọ Ghana, bó ṣe ń kúrò ní Ghana ló ń lọ sí US, ló ń lọ UK. Tí ẹni ń bá padà síletò ibi tí wọ́n ti bí, ẹ rí wípé irú ẹni ń tẹ́ ẹ bá wò dáadáa, ìlápa nígbèsí ayé ẹ̀ ó máa ju tẹni tó ní BSc, ẹni tó kàwé yunifásitì tó jẹ́ pé kò kúrò níletò bí wọ́n ti bí lọ. Nítorí ẹ̀ wọ́n ṣe ní pé the an act of travelling, it's an act of being educated. Yorùbá ní wípé onírìn àrè ó sàn ju oníwèé mẹ́wàá lọ. Ẹni tó wá jẹ́ wípé ó ka PhD tó wá lọ fẹ́ bí ẹni tó ń tata, tó dẹ̀ jẹ́ pé ẹni tó ń tata òun kò lajú tó, kò lajú tó, bó o lẹ́ni tó ń ta ata yẹn, bó o ní ó ṣe máa feel pẹ̀lú ẹni tó ní PhD? Ẹni tó ń tata kápò ń ló fẹ́ ẹni tó ní PhD. So ẹni tó ń tata yẹn, òun ni òun gangan ni wọ́n ń pè ní hypergamist. Bó o ló ṣe fẹ́ máa feel pé ah, wọ́n jọ wà nù ilé, bó o ló ṣe fẹ́ feel tí ẹni ń bá mú lọ sáwùjọ àwọn ọ̀rẹ́ ẹ̀, àwùjọ ibi tó wà? Òun là ń sọ wípé at this act, kéèyàn fẹ́ ẹni tó jẹ́ wípé ó jù lọ nílé ayé, that is when you marry up, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ó lè padà lead sí an act of insecurity, kéèyàn máa feel insecure, kéèyàn má lè wò pé òun dá tọ́, òun dá pé níbi àwùjọ tí òun wà. And can hypergamy lead to the feeling of resentment or superiority in a partner? Hypergamy tó jẹ́ wípé ẹni tó fẹ́ tó jẹ́ pé kò tó ọ, ìwọ gangan fúnra ẹ o lè máa wò pé wọ́n ni grand commander ẹ, ìwọ gangan ni jókòó síbẹ̀ ń kó jókòó síbẹ̀, ìgbà tó jẹ́ pé owó lòun náà wò kó tó di pó fi ọ. Àwọn ọkùnrin dẹ̀ ní wọ́n gọ́ ó, wọ́n mọ obìnrin tó jẹ́ wípé owó ló wò tó fi fẹ́ wọn. Ọ̀rọ̀ obìnrin kan wàá máa dàbí ọ̀rọ̀ ajá téèyàn mú sínú kéèjì ni, téèyàn wá ń ju oúnjẹ sí i pé gbà ẹ máa jẹ́, ìgbà tó jẹ́ pé nítorí kúkú máa jẹnu. Wọ́n sọ̀tàn ajá méjì kan pé ìkan wà nínú ilé, ó wà nínú ààfin, ó wá wà nínú cage. Wọ́n máa ń fún lóríṣiríṣi oúnjẹ, oúnjẹ tó dáa tó bá ti wù ú jẹ. Ìkan wá wà ní àárín ìlú, òun ń jẹ kí ní tó bá ti wù ú ni ó máa jẹ, ní tó bá ti rí báyìí, kò ń ṣe ní tó bá wù ú ni ó jẹ, ní tó bá ti rí òun ni ó jẹ. Ajá yìí ti ń rìn kì í, ó wá rìn gbèrègbèrè, ó rìn lọ ilé bàbá olówó, wá rí èyí tó wà nù cage. Ìyẹn wá ní kó máa bọ̀ pé ìgbádùn lòún gbá ń bí o, torí inú cage tóun wà yìí o, oríṣiríṣi oúnjẹ ni wọ́n ń fóun o, ní tóun bá ti fẹ́ ni wọ́n ń fún òun. Oúnjẹ tèmi ń jẹ ó kàn jà ju, ó sàn ju oúnjẹ tiẹ̀ lọ tó jẹ́ pé ìwọ imí ló máa ń jẹ káàkiri ìlú. Ó wá ní ó máa bọ̀. Èsì tí ajá ilé ìfún ni pé ó tẹ́ ń lọ́rùn dáadáa kí n máa jẹ imí kí n máa sa ilẹ̀ jẹ káàkiri, kí n sì jẹ́ wípé freedom wà, òmìnira wà fún mi, ju kó wá jẹ́ pé mi máa wà nínú kéèjì tí wọ́n ìwà lọ, tí wọ́n wá ń fún ọ lóríṣiríṣi oúnjẹ, tí wọ́n ń ra aṣọ oríṣiríṣi sí ẹ lọ́rùn. So what I'm saying in essence is a lot of people are living like slaves in their own home. Wọ́n ń gbègbè ìgbé ẹrú torí wípé wọ́n wò pé káwọn fẹ́ ẹni tó kàǹkà làwọn fi lè rí ilé ayé gbé. Wọ́n máa ń pè nǹkan kankan ní mirage. Mirage yẹn, ẹni tó bá máa ń travel dáadáa, tẹ́ bá ń travel lọ́sàn-án, ẹ máa wo nǹkan lọ́ọ̀kan lọ́ọ̀kan, nǹkan yẹn máa dàbí omi, omi lẹ́ẹ̀pẹ́. Àmọ́ tẹ́ ẹ bá ti débẹ̀, Ẹ máa rí i pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, pé nǹkan yẹn ń ṣe omi. Bẹ́ẹ̀ ló ṣe rí fáwọn tó jẹ́ wípé wọ́n ń wò pé àwọn fẹ́ fẹ́ ọlọ́lá, pé àwọn fẹ́ fẹ́ ni tó kàǹkà láwùjọ àwọn, pé làwọn fi lè ráyé gbé. Tí wọ́n bá débẹ̀, wọ́n máa rí wípé n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ. Ẹ jẹ́ ń sẹ́mi mu díẹ̀, ẹni tí ń bá ń padà bọ̀ á tún máa tẹ̀ síwájú. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
Onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan ṣàlàdání lọ́lá Olúwa, kò sóhun tí ó yà wá. Olómi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan làdá torí ẹni lọ́lá Olúwa, kò sóhun tí ó yà wá. Mo rohun tó dùn, mo rẹ́ni kejì mi, gírígírí ló ń ṣe mí.
The program is still Love Paradise on Ibarapa Radio, and I am your host, Abiola Oladiti Bravoli. And what we've been discussing so far is an act of hypergamy and hypogamy, and that's what we've been discussing so far. And then people on TikTok, please don't forget that after this live session on radio, we usually have a session together where I try to invite some people to co-host and then entertain some question. Please kindly stay tuned and then keep on sharing. In fact, I invite as many people as you can. So let's talk about how we can break free from the cycle of hypergamy and hypogamy. Kíni lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti gba táìmù mi tó wá ń sọ fún mi pé kíni wo màá parí eléyìí o, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe lẹ́ṣẹ̀ o, èmi ò parí nǹkan tí mò ń sọ yìí. So now, so how can we break free from this cycle? So is it possible to find a healthy, balanced relationship where both partner feel equal and valued? Because the essence of being in a relationship, don't get me wrong, no relationship is perfect. Nobody is perfect. Even the life we live is not perfect. We just have to manage ourselves in some ways. You get what I'm saying? Because if you are saying that this person is not good, the next person that you're moving to or you're trying to hide may be a very terrible person. So anywhere you find yourself that is not violent, you get what I'm saying? Maybe that is where you have to be. So you need to improve on that relationship or on your relationship with that person. So now let's talk about the essence of the relationship. So the essence of the relationship is the both partner, they feel equal and valued. Not equal as in equal right. You get what I'm saying? Like we say, love is an act of placing your own happiness on the happiness of your partner. So that is what we call love, and it goes both ways. So we're going to talk about the importance of self-love this time around, and then self-worth, and then self-awareness in breaking free from this kind of partner. So what I mean by this partner is the hypogenist and then hypergenist. So we really need to break free from this. Whether you are an hypogenist or an hypergenist, this is not really good as such. A relationship is an act of trying to pay your own quota. Yorùbá ní wípé ká fi ọwọ́ wẹwọ́ báyìí, bẹ́ẹ̀ lọ́wọ́ fi ń mọ́. Ní tí wọ́n ń pè ní relationship nìyẹn. It may not be money that you are bringing into the table. It may be connection. It may be reasonable advice. And the essence of this is peace. The essence of this is peace. You get the point now? So you can't just say that you are going into a relationship because of some material wealth, because if your target is the material wealth, you may actually find those things, but you are going to find yourself to blame. So when we are saying that we're going to feel equal in a relationship, it's like, okay, I'm a man, I'm going to be providing the food and the shelter. You are a lady, you are going to organize the home. You're going to organize the home and then organize the man's life. These are the valuable things to bring into a relationship as a lady, because study make us understand that guys are so scattered. They are so scattered, but you beautiful women, you are so organized. As a matter of fact, women are the strongest relationship that I, Abiola Oladiti Bravoli, has ever met. Àwọn obìnrin wọn, àwọn ni mo rí gẹ́gẹ́ bí akitiyan àmì alákitiyan tí èmi o tí ó jẹ́ pé mo ti rí rí nígbèésí ayé mi. Obìnrin tí àwọn obìnrin tí wọ́n ń là kọjá láyé láàrin even ní oṣù kan, tí ọkùnrin bá larú ẹ̀ kọjá, orí ọkùnrin yẹn lè ti yí tán pátápátá. So ní tí mò ń sọ ni pé tó bá jẹ́ pé ọkùnrin òun ó ń gbìyànjú àti ṣiṣẹ́, àní kóbìnrin náà má ṣiṣẹ́. Ọkùnrin dàbí orí ni, obìnrin dàbí ọrùn. Láìsí ọrùn, orí ò lè dúró. Láìsí orí, ọrùn ò wúlò. Àjọ wà fúnra wa ni, àjọ máa fi ọwọ́ wọwọ́ ni. Wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi pé kí n kóra mi kúrò ní studio, àmọ́ gbájá wọ́n fẹ́ o àbí wọ́n kọ̀ o, èmi ò parí tí mò ń sọ iná ẹ̀ lé ní pé kó ní kíní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kó mọ̀ gbé tọ̀ fún ẹ̀mí. So we're going to talk about the importance of self-love, self-worth, self-awareness in breaking free from these patterns. Then how can we cultivate this quality in ourselves, and how can we attract partner who value and respect us for who we are? So we're going to learn to attract partner that value us so well. So as we're concluding on today's program, I want us to leave with the final thought that hypergamy, ah ah, ó pẹ́ ń tó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n parí tí mò ń sọ iná. So the complex issues that can have a profound impact on our relationship, and by becoming aware of this pattern, by cultivating self-love, self-worth, self-awareness, so we can break free from the cycle of hypergamy and hypogamy and find healthier and more beloved relationship. Thank you so much for staying by. Until next week, when we come with different topic, wonderful topic, I still remain your host, Abiola Oladiti Bravoli. Cheers to you people. Thanks for staying by. Thank you.
Olúwa kò sóhun.